Anybody tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, whether you are a Christian or Muslim, oníṣẹ̀ṣe, or you are not even practicing anything, láti ìgbà tí case yìí ti bẹ́ẹ̀ jọ, ẹ wò ó láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn oníwèrè alákatakítì, àwọn olóṣùkà bú, ẹ wo behaviour wọn. Ẹ̀sìn ní Islam nílẹ̀ Yorùbá, kì í ṣe ẹ̀sìn. Ó dẹ̀ ti cause a lot of damages sílẹ̀ Yorùbá. Àwọn tó wá sí kóòtù yẹn léèní, gbogbo àwọn wèrè tó ń ṣe wèrè ẹ, they are not supposed to be living amongst normal human being. Kò yẹ kó máa gbé láàárín àwọn tó rí wọn pé àwọn tó lọ́pọlọ. Is a threat to the life of people that are mentally okay, because these people, they are not mentally okay.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ rí bí wọ́n ṣe ń gbìmọ̀, àwọn ẹlẹ́sìn alákatakítí, àwọn ẹlẹ́sìn alákatakítí tí wọ́n ń gbìmọ̀ràn bó ṣe fẹ́ lọ kó sáàárín àwọn oníṣẹ̀ṣe. Wọ́n ti ní plans yẹn pé wọ́n fẹ́ lọ dress bí oníṣẹ̀ṣe, wọ́n máa lọ kó sáàárín wọn, wọ́n máa wá bẹ̀rẹ̀ ìjà. So wọ́n á sọ pé àwọn oníṣẹ̀ṣe ti dájà lẹ̀ nílọrin, wọ́n máa sọ pé àwọn oníṣẹ̀ṣe ti ń jà láàrin ara wọn nílọrin, whereas àwọn ẹlẹ́sìn aláka, that is how far they can go to perpetrate their evil. Ṣó ti yé yín? Ṣùgbọ́n Olódùmarè ń ṣọba àkà. Àwọn arúmọlẹ̀ náà wọ̀ ọ́ ní fọwọ́ lẹ́rán kan máa wò wá. In one way or the other, àṣírí yẹn tú. Àwọn èèyàn sọ, ẹ rí i pé ìyá ẹ Yorùbá Wuyì náà jáde, àwọn náà sọ. Ìyá Ṣẹ́kẹ̀kùn jáde, ó sọ. Ti ìyá Ṣẹ́kẹ̀kùn mo ṣe ni mo kọ́kọ́ rí ni mo ṣe share tiwọn. Now wọ́n ti wá rí i pé a ti mọ plans wọn, wọ́n ti rí i pé àṣírí àwọn ti tú, but wọ́n wá stop plans wọn yẹn, but wọn ò lè gbé sára mọ́. Ẹ rí gbogbo nuisance tí wọ́n constitute lẹ́nìí, ẹ rí everywhere all over social media bó ṣe ń show ẹ̀sìn àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn Islam. Ẹ rí ẹ̀sìn wọn everywhere, because that cannot be ẹ̀sìn. Iye òun ṣe ẹ̀sìn, ẹ̀sìn òun ni wọ́n ń ṣe. Ẹ̀sìn wọn dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo rubbish tó dẹ̀ ń ṣe yẹ kò ṣẹ̀yìn àwọn ọ̀gá wọn o. Ẹ má wà, ẹ má fọ́ o. Gbogbo nuisance tí wọ́n constitute yẹ kò ṣe ẹ̀yìn àwọn ọ̀gá wọn. Máa ti lọ pè wọ́n, wọ́n ti máa sọ fún wọn pé lè ní o. Ẹ rí pé gbogbo everything náà máa update wọn. Ẹ tomorrow yìí ṣe Tani Olohun Scott kìnnìkan kìnnìkan. Wọ́n ti máa lọ pè wọ́n lẹ́yìn, wọ́n ti máa sọ fún wọn irú èyí dán tó máa pa. Ẹ wà, ẹ ṣe báyìí o, ibi ní kẹ́ dúró sí. Ẹ wo bí gbogbo wọn ṣe kó ọ̀kadà kiri tó ń pariwo. Wọn ò ní ọgbọ́n, wọ́n ṣe bí wèrè kiri àdúgbò. They have been brainwashed. Ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́. Mo sọ fún yín ní last time lórí show, one of my shows, pé nǹkan tí wọ́n ń ṣe yìí, tó bá jẹ́ wípé abroad lọ ti ń ṣe, ṣebí mi inú wọn wà l'abroad, wọ́n mọ nǹkan tí mò ń sọ ìbọn, wọn ò ní lè sọ because gbogbo wọn ò lè ní wọn nǹkan tó máa jẹ òní jẹ́ ọgbọ́n. Is this, I'm not exaggerating. Ẹ̀yin tẹ́ bá wà l'abroad, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní London, tẹ́ wà ní Europe, ẹ jọ̀ọ́, ẹ má bá ń confirm kíní tí mò ń sọ yìí, kó má dàbí ẹni pé mò ń exaggerate. Wèrè tí gbogbo wọn constitute ní gbogbo àdúgbò lénìí, tó bá jẹ́ pé Amẹ́ríkà lọ ti ṣe, tó bá yẹ pé Europe lọ ti ṣe, tó bá yẹ pé UK àtàwọn other countries tó gbádùn, wọ́n á ti kó gbogbo wọn, wọ́n á ti kó wọn, because wọ́n máa wò pé alárùn ọpọlọ ni wọ́n. Home á ti kún lẹ́nìí, home àwọn mental disabled people á ti kún, because wọ́n máa rò pé wọ́n ya wèrè ni. And as a matter of fact, wọ́n ya wèrè, wọ́n ya wèrè, bó wọ́n mọ̀. Ẹ mọ̀ pé tí wèrè bá ya wèrè, kò lè mọ̀. Á tún máa pa àwọn ẹlòmíì gan ní wèrè because kò mọ̀ pé òun ya wèrè. So that's just the reality. Kò ń ṣẹni tó ń faṣọ ya, tó ń jaṣalẹ̀ jẹ́ nìkan ní wèrè. You need to understand that ẹlòmíì mental, ó ní mental problem tó dẹ̀ sì máa dress, tó máa wà ókè, tẹ́ máa rí pé ó wà ókè, ìbọn irọ́ ni. Ábọ̀sibọ́sí pé àwọn eléyẹn rí bọ́ ṣe rí ráhùn ráhùn bí ọbẹ̀ ọlọ́kà. Ẹ wo bọ́ ṣe rí anyhow, bó ṣe ẹ wo àwọn oníṣẹ̀ṣe lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ wo báwọn oníṣẹ̀ṣe. Láti ìgbà tí case yìí ti bẹ̀rẹ̀, ẹni tó bá fẹ́ bẹ̀rù Ọlọ́run, anybody tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, whether you are a Christian or Muslim, oníṣẹ̀ṣe, or you are not even practicing anything, láti ìgbà tí case yìí ti bẹ̀rẹ̀ jọ, ẹ wò ó láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn oníwèrè alákatakítì, àwọn olóṣùkà bú, ẹ wo behaviour wọn. So àwọn ló ń polówó ara wọn, irú èèyàn tán jẹ́, because you cannot be telling me that your religion is a religion of peace and you are doing pieces. You understand? You can't be telling me that your religion is a religion of peace and you are behaving like a mad person and you are doing otherwise. So ó mean pé you are taking me for a fool nìyẹn now.
You are telling me A and you are doing B, so it means that the people you are talking to, you are taking them for a fool. And ayé ìgbà yẹn ti lọ. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe pèsè social media láti tú àṣírí wọn, because gbogbo nǹkan tó ń ṣe yìí, ká ní tẹ́lẹ̀ ni èèyàn, àwọn media mélòó ló fẹ́ cover ẹ̀? Ẹ kàn máa rí picture lórí newspaper ni, ọ̀kọ́kọ́ rọra gbé lórí television. Gbogbo àgbáyé ò ní ní access sí báyìí. So Elédùmarè fẹ́ tú àṣírí wọn. Ìtorí ẹ̀ ní social media ṣe jáde, so that gbogbo ayé máa wò. Wọn ò mọ̀ pé ìwà táwọn ń wù yìí, ó ń mú àwọn èèyàn kúrò sí nínú ẹ̀sìn Islam, because èmi as a normal person, I cannot associate myself with that kind of religion. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n sọ fún èèyàn kan pé à Muslim ni mí, kọ́ wọ́n máa rí àwọn Muslim tó ń ṣe wèrè á ní irú ẹ̀sìn wo ló ń ṣe? Ẹ understand nǹkan tí mo mean? But ẹ wo àwọn oníṣẹ̀ṣe, ẹ wo bó ṣe bú wọn tó, ẹ wo bó ṣe threaten wọn tó, ẹ wo bó ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn, ẹ wo oríṣiríṣi. Tí ò bá ṣe wípé àwọn èèyàn ṣe on camera gbogbo nonsense tí wọ́n ń ṣe, ẹ mọ̀ pé wọ́n àwọn those people were so violent tó yẹ pé wọn ò bá lọ physically lọ attack àwọn oníṣẹ̀ṣe, including the lawyers. And àwọn ọlọ́pàá Ìlọrin dẹ̀ wà ń bẹ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ìdá kó jẹ́ wípé àwọn ọlọ́pàá Ìlọrin yẹn, olóṣùkà, oníwèrè ẹ̀sìn, alákatakítí bíi wọn ní gbogbo àwọn ọlọ́pàá yẹn, including the DPO, including the CP, gbogbo pátá látò lórí wọn títí dé èyí tó kéré jù nù wọn. Ẹ ti mọ̀ pé ìsídà kí gbogbo wọn jẹ́ wèrè alákatakítí ọ̀ kọ́ ti bribe wọn. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé kò sí nǹkan tí àwọn alákatakítí ò lè ṣe because of this their stupid religion. Kò sí nǹkan tí wọn ò lè ṣe because of their stupid religion. Mi ní play video, mo pé a lot of people ti rí video bí tí wọ́n ti ń threaten àwọn lawyers, tí wọ́n ti ń threaten àwọn oníṣẹ̀ṣe, tó ti ń ṣe video, tó ti ń dúnkokò mọ́ wọn, táwọn yẹn ò ní fọkànbalẹ̀. Ẹ wá ṣe court case, ṣèbó oníkálukú á dúró sáyè tiẹ̀ ni. Èwo ni màwúrú màwúrú? Èwo ni wàhálà? But mi blame wọn o, honestly, mi ò blame wọn. Nǹkan tí ẹ̀sìn wọn ní kọ́ máa ṣe ló ń ṣe. Ṣẹ́rí gbogbo àwọn yòókù, àwọn ọ̀dà àfà tí wọ́n ń try láti wà diplomatic, tó sọ pé ìsìlámù ò fààyè gba kínní, ìsìlámù ò ṣe kínní kan, irọ́ ni. Gbogbo ẹ̀ ló wà ní Kùránì wọn. I will take time and bá wá ṣe show lórí some of their verses, some of their ridiculous verses tí Islam wọn ti fààyè gba gbogbo nǹkan tó ń ṣe yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ẹ̀sìn ni Islam nílẹ̀ Yorùbá, kì í ṣe ẹ̀sìn. Ó dẹ̀ ti cause a lot of damages sílẹ̀ Yorùbá. Àwọn tó wá sí kóòtù yẹn léèní, gbogbo àwọn wèrè tó ń ṣe wèrè yẹn, they are not supposed to be living amongst normal human being. Kò yẹ kó máa gbé láàárín àwọn tó rí wọn pé àwọn tó lọ́pọlọ. Is a threat to the life of people that are mentally okay, because these people, they are not mentally okay. Ọpọlọ wọn ò pé, ìtorí ẹ̀ lẹ ṣe rí bó ṣe ń ṣe yẹ. So it's so sad that we have such in that kind of society ní Nigeria, and there is nothing we can do about it. It's so sad. Ṣó ti yé yín? So ẹ̀yin tẹ́ lọ́pọlọ, ẹ̀yin tẹ́ ẹ jó, tẹ́ máa tẹ́ nínú, tẹ́ ń rò, tẹ́ ti ń béèrè, because I know a lot of people have been asking. Some of them are Muslim. In fact, ìmí ó ń wá sínú inbox mi láti wá béèrè one or two things. Ọpọlọ àwọn èèyàn ti ń ṣí. Kò ń ṣe anybody ló ń preach for anybody. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan ti tó. Ẹ jókòó kẹ́ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ̀sìn ni eléyìí àbí ẹ̀sìn? That is number one. Number two, lórí ọ̀rọ̀ case Tani Olohun, mo rí i pé gbogbo wa la gbọ́ fídíò yẹn. A gbọ́ nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ. One of the lawyers, actually I think two lawyers spoke, but nǹkan tí mo fẹ́ yọ jáde nínú gbogbo nǹkan ẹ̀, before kí n tó yọ jáde, ẹ̀yin lawyers, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ṣó yẹn. Tẹ́ ẹ bá mú àwọn lawyers yẹn, tẹ́ ẹ bá lè bá mi, tó bá jẹ́ kẹ́ fẹ́ cut bí ní permission to cut, ẹ jù sínú inbox wọn. Tẹ́ bá mọ̀ wọn, ẹ send ẹ̀ sí wọn. Lálàkọ́kọ́, mo fẹ́ kí ẹ̀yin lawyers, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ní ṣiṣẹ́ àbọ̀. Olódùmarè àtàwọn gbarúmọlẹ̀ wọ́n máa fún yín ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀, ẹ̀yin náà lè máa parí ẹ̀ láyọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tí ò ní ìdí kan àbí pàtàkì, ìdí kejì pàtàkì tí Elédùmarè fi jẹ́ kí ó ṣẹlẹ̀. But àwa èèyàn ẹlẹ́ran ara, a sì máa sọ tiwa gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Ṣóyè yín? Now, nǹkan tí mo fẹ́ mú jáde nínú nǹkan tí ìkan lára àwọn lọ́ọ̀yà ẹ̀ sọ ni wípé wọ́n ní wípé àwọn file àbí àwọn apply fún àwọn apply pé kí wọ́n bail Tani Olohun verbally. Wọ́n ní àwọn apply pé kí wọ́n bail Tani Olohun verbally, àwọn sọ pẹ̀lẹ́ ẹnu ní court.
Because ó wà legal láti ṣe bẹ́ẹ̀. As a matter of fact, wọ́n kò ti case. Ẹ mọ̀ pé àwọn lawyers, àwọn olùgbẹ́jọ́, mi mọ̀ bóyá bó ṣe ń pè ní Yorùbá ni ó dà pé àwọn olùgbẹ́jọ́. So tó bá ń ṣe case, wọ́n máa ń refer sí àwọn cases kan tó ti kọjá, tó ti ṣe, tó ti wà successful kọjá. So lawyer yẹn wá, ó wá quote case àbí ó wá refer sí case kan tó ṣẹlẹ̀ ní àárín Moshood Abiola àti ṣé gọ́ọ̀mẹ̀ntì ni, mo ti gbàgbé. Ó ṣáà quote case. Ẹ̀yin tẹ́ wo fídíò yẹn ti máa understand. Ó wá refer sí pé verbally ni wọ́n fi apply àbí wọ́n fi request fún bail, ó dẹ̀ accept ẹ̀, ṣe understand? Or ó dẹ̀ pé wọ́n ní wọ́n ti kọ́kọ́ wọ́n apply fún ní court kan, àwọn Yorùbá gbà wá lọ sí Supreme Court or appeal court, sorry, wọ́n wá níbẹ̀ ni wọ́n ti wá confirm ẹ̀ pé you can do that, pé wọ́n dẹ̀ accept. Now, ẹ mọ̀ pé àwọn alákatakítí, àwọn náà ni lawyers tí wọ́n gbà. In fact, tó bá jẹ́ pé judge tó dájọ́ yẹn gan sẹ̀, tó bá sọ fún mi pé kò ń ṣe alákatakítí, màá fẹ́ doubt ẹ̀. Ṣó ti yé yín? Tó bá sọ fún mi pé judge yẹn ò ń ṣe mùsùlùmí, màá fẹ́ doubt ẹ̀. Ṣó ti yé yín? Most of the people tí wọ́n wà nínú ní tó wà tó surround the case yìí, alákatakítí ni wọ́n, ìsìláàmù ni wọ́n. Ṣó ti yé yín? So ẹ máa ẹ̀yin náà expect gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn lọ́ọ̀yà bá láwọn àwọn file, àwọn request fún bail verbally, wọ́n bá ní judge bá refuse, pé written ni àwọn fẹ́. Ṣó ti yé yín? Ó ká mi lára ìgbà tí mo gbọ́ fídíò yẹn pé, ah, ẹ̀yin lọ́ọ̀yà ìtẹ́ ẹ máa ti mọ irú àwọn wèrè tẹ́ ń bá deal. Ó yẹ kẹ́ ti ní alternative. Ẹ ti mọrú, ẹ tiẹ̀ ti mọrú irú ìlú tẹ́ wà ní Nàìjíríà. Nàìjíríà ní judge ní ilé ẹjọ́ ló máa ní pé kí ilé ẹjọ́ fèèyàn sílẹ̀, làwọn DSS máa sì dì í mú. Ẹ ti máa mọrú country tẹ́ wà, ẹ ti ní alternative arrangement. Ṣó ti yé yín? Àwọn olóyè yẹ kó ti ní alternative arrangement. Wọ́n máa ti, ó yẹ kó ti ní so that tó bá ọkọ ti emphasize lẹ̀ pé tó bá reject eléyìí o, ok, kásẹ̀ wá ní pé kò yẹ kó reject ẹ̀, but kásẹ̀ wá ní pé wọ́n reject ẹ̀, what other alternative can we go with? After verbal, written náà ni the next. Ẹ bá ti ṣiṣẹ́ written mọ́ gbọ́n mi blame yín o, because ẹ̀yin follow law ni. Ẹ ti gbàgbé pé ìlú tẹ́ ẹ wà ó lófin bọ̀ tó ń follow ẹ̀. Ṣó yé yín? So ẹ̀yin lawyers, nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín lélẹ̀, mi ò kọ́ yín ṣẹ́ yín o. Ẹ lọ dira. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ò ń ṣe oníṣẹ̀ṣe, ẹ̀ believe ní ká dira. Ẹ jọ, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, bẹ́ẹ̀ bá ṣe ń fi Tani Olohun sínú ìwúre, tẹ́ ẹ̀ ń ṣe one thing or the other fún Tani Olohun, ẹ máa fi àwọn lawyers yẹn, ẹ máa fi wọ́n sí i, because ṣe rí àwọn alákatakítí ẹ̀sìn yìí, wọ́n ń ṣe oògùn ju oníṣẹ̀ṣe lọ. Ẹ gbàgbé. Ṣe rí gbogbo owó tó ń kó fún wọn láti Mẹ́kà yẹn, owó tó ń gbà láti Mẹ́kà, láti Saudi, apart from the fact wípé wọ́n ń lò fún ara wọn, wọ́n fi ń ṣe ìjẹkújẹ, lọ́ fi ń tan àwọn jẹ̀lúbábà wọn, àwọn ọ̀lẹ́ńtẹ̀ láàfà aláìníṣẹ́ wọn tó máa ń fún wọn ní 10,000 lórí give away, apart from èyí tí wọ́n máa fi ọpọlọ gbà lọ́wọ́ ẹni tó ní problem tó ń wá solution, àtèyí tó máa fẹnu dídùn gbà tó máa ní iṣẹ́ Allah ni wọ́n ń ṣe. Àwọn people yìí ṣe oògùn ju àwọn oníṣẹ̀ṣe lọ. Ṣó ti yé yín? Wọ́n approve oògùn. Ẹ gbàgbé gbogbo nonsense tí wọ́n ń ṣe tán máa ní ṣíkà ṣíkírù àbí kí ló máa ń pè. Ẹ gbàgbé o, wọ́n confam wọ́n ń ṣe oògùn. So tẹ bá ti ń ṣèwúre, gbogbo wa ni, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí náà, fún Tani Olohun, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fà àwọn lawyers yẹn, ẹ máa bá wa fi wọ́n sí ìwúre so that bó ṣe ń ṣiṣẹ́ yẹn, wọn ò ní ṣìṣe. Ṣóyè yín? Àwọn irúnmọlẹ̀ á máa lè tì wọ́n lẹ́yìn, wọn ò ní ṣìṣe, because àwọn people yìí, wọn ò dúró lásán. Gbogbo button tí wọ́n ń tẹ̀ physically, wọ́n sì tún ń tẹ spiritual button. Wọn ò dẹ̀ lo oògùn Saudi o. Ẹ má lọ fọ, oògùn Saudi kọ́ ló ń lò ó. Oògùn Yorùbá, oògùn ìṣẹ̀ṣe ni wọ́n ń lò. Àwọn wèrè tó ń pariwo ẹlẹ́bọ ẹlẹ́bọ, oògùn ìṣẹ̀ṣe ni wọ́n ń lò. Wọ́n stamp ẹ̀ pé ẹ lè ṣe oògùn. Ẹ máa gbọ́ ìkan lára àwọn lélẹ̀, kì í ṣọ̀rọ̀ pé bóyá mo kàn ń sọ.
Ẹ mo mọ̀ pé gbogbo yín ti, most of you ti máa gbọ́ àwọn videos wọn lóríṣiríṣi tí wọ́n ti ń approve pé àwọn lè ṣe oògùn, àtẹ̀yí tó máa ń ṣe oṣù kágbìngbì yẹn, ó ti sọ severally, àbí? Ẹ máa gbọ́ o, òkúta gidi lélẹ̀.
Ṣàánú àwọn ọmọ yìí láti délẹ̀.
Òkúta gidi nìyẹn, máa gbọ́ o.
Allah. Ìyá àwọn ọmọ yìí ṣe kéde, wọ́n ti ṣàánú yìí o, láti lè ṣàánú àwọn náà láti délẹ̀. Ẹ má padà síbẹ̀ mọ́ o. Kò sí kankan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà láàyè. Mo fà yà wọn àgbàlagbà tí mo wà yọrọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Pé bí ọba dé bẹ́ẹ̀, kò ní dá fún yàrá yọrọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ ló gbó o, mo gbé kí ọmọ sóògùn. Ìyá bẹ́ẹ̀ bá níjọ́ wọn fi gbọmọ lẹ̀, wọ́n fẹ́ bímọ, ọ̀tọ̀ ní o.
Ṣe ti gbọ́? Ọ̀tọ̀ lóògùn ó ṣe ṣáà gbọ́, èmi ṣàkọ́ mo sọ, àbí ẹnu òkúta gidi lẹ ti gbọ́ yìí. Ó ní ọ̀tọ̀ lóògùn. Ẹ wo àwọn tó ń parọ́ tó ní pé kò sí anybody tó persuade ìyá oníkùránì wọn tó ṣe di kùránì, tó ní kò sí anybody tó sọ pé kí ìyá oníkùránì, kí ìyá ọlọ́sùn wá di mùsùlùmí o. Òun fúnra rẹ̀ ló hùn lọ́kàn, òun fúnra rẹ̀ ló hùn lọ́kàn tó fi sọ pé òun fẹ́ di mùsùlùmí. Ẹ jọ, ṣé ohun èèyàn lọ́kàn ni wọ́n persuade ẹ̀, àbí ẹ̀ rí persuasion ìyẹn kọ́ mo bá wá lálẹ́ yìí? Gbogbo wa la mọ̀ pé rọ́lọ́ ń pa ìyẹn tẹ̀ kọ́ mo bá wá, but oògùn tó ń sọ yẹn ni mo fẹ́ prove fún yín.
Ṣàánú àwọn ọmọ yìí láti délẹ̀.
Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Torí àwọn náà ti ṣàánú yìí o. Allah. Ìyá àwọn ọmọ yìí ṣe kéde, wọ́n ti ṣàánú yìí o, láti lè ṣàánú àwọn náà láti délẹ̀. Ẹ má padà síbẹ̀ mọ́ o. Kò sí kankan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà láàyè. Mo fà yà wọn àgbàlagbà tí mo wà yọrọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Pé bí ọba dé bẹ́ẹ̀, kò ní dá fún yàrá yọrọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ ló gbó o.
Ṣe ti gbọ́? Ọ̀ ní káwọn má ṣoògùn, ọ̀tọ̀ lóògùn. So that's a confirmation fún yín pé àwọn people yìí ń ṣoògùn, wọ́n ń ṣoògùn confam, wọ́n ṣe oògùn ju oníṣẹ̀ṣe lọ. Ṣó ti yé yín? Wọ́n ṣe oògùn burúkú, oògùn wà lọ́wọ́ wọn. So nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin olólùfẹ́ ìṣẹ̀ṣe, ẹ̀yin olólùfẹ́ Tani Ọlọ́run, bẹ́ ṣe ń ṣèwúre fún Tani Ọlọ́run, bẹ́ ṣe ń ṣe oríṣiríṣi ẹbọ àti ètùtù fún Tani Ọlọ́run àtorí case tó ń lọ yìí, ẹ máa bá wa. Mo mọ̀ pé ẹ̀yin kan ti ń ṣe already. Ẹ ṣe, ẹ̀yin tẹ́ ti ń ṣe already, mo dúpẹ́ lọ́wọ́ yín. Elédùmarè ò ní padà lẹ́yìn àwọn gbarúmọlẹ̀ á máa fún yín ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, èmi gan ò ronú lọ bẹ̀ tẹ́lẹ̀. Tí bá ń ṣe ìwúre, Tani Ọlọ́run nìkan mo máa ń ṣe ìwúre fún, àti mo kàn máa ṣe generally pé kí case yìí, kí Elédùmarè kó jẹ́ kó lọ dáadáa fún wa. But I need láti wà specific, ká máa dárúkọ àwọn lawyers yẹn tá a bá mọ orúkọ wọn, ká máa pè wọ́n anytime tá a bá pe fá, tá a bá dáfá, anytime tá a bá gbé ẹbọ, anytime tá a bá bá àwọn òrìṣà wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun. Ẹ jẹ́ ká máa sọ specifically. Ṣó ti yé yín pé gbogbo oògùn burúkú wọn tí wọ́n ń ṣe, káwọn irúnmọlẹ̀ wa kó máa bá wa sọ́domi, kó má ṣiṣẹ́ lára àwọn lawyers wa, kó má ṣiṣẹ́ lára àwọn tí wọ́n máa wà ní charge case yìí tí Tani Olohun máa fi jáde? Ẹ jẹ́ ká máa sọ bẹ́ẹ̀, ká máa ṣèwúre. Anytime tá a bá ń ṣèwúre, ká máa fi síbẹ̀, ká máa dárúkọ àwọn lawyers yẹn tá a bá mọ̀. Ọ ẹ bàbá mi Taofik, ẹni dẹ̀ ọ ẹlẹ́bọ ọ ní accept. Ṣe understand? Wọn ò ní accept. Èmi ò tẹ̀ fẹ́ kọ́ accept pé ẹlẹ́bọ làwọn. Ṣóyè yín? Mi ì fẹ́ kọ́ accept pé, because ṣe rí bó ṣe ń try láti dúnkokò mọ́ àwa tó ń pè wá lẹ́lẹ́bọ yẹn, wọ́n mọ agbára tó wà nínú ẹbọ ṣíṣe ni. Wọ́n mọ agbára gidi tó wà nínú ẹbọ. Ṣe rí oògùn wọn tí wọ́n gbójúlé yẹ? Ìṣẹ̀ṣe ní oògùn o, ìṣẹ̀ṣe náà ló ní oògùn. Elédùmarè ló fún àwọn baba ńlá baba wa. Ọ̀sanyìn ní Elédùmarè gbé tó oògùn lé lọ́wọ́. Anything oògùn, ọ̀sanyìn ló ní. Ṣóyè yín? Ṣùgbọ́n ẹbọ ó tún wà more powerful ju oògùn lọ. Ẹ jẹ́ n fún yín ní simple illustration about oògùn àtẹbọ. Ṣe rí oògùn? Oògùn dàbí over the counter, pé ẹkọ nǹkan kan ṣe yín, ẹ sick, bóyá ẹ ní fever, ẹ understand, ẹ kàn feel feverish, ẹ mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó fa fever yẹn, ẹ lọ sọ́dọ̀ ẹ lọ sí lab láti lọ ṣe test, ẹ understand, pé kó gba ẹ̀jẹ̀ yín, kó gba ìtọ̀ yín, kó mọ nǹkan tó ń ṣe yín. Ẹ sáré lọ sí pharmacy, ẹ lọ ra oògùn, ẹ sáré lò. That period, nǹkan tó ń ṣe yín yẹn máa wálẹ̀ vùm lẹ́ẹ̀kan náà. Oògùn nìyẹn. Iṣẹ́ oògùn spiritually nínú ìṣẹ̀ṣe, kì í ṣe oògùn tó fi ń wo àìsàn. Àwọn eléyìí ń ṣe oògùn proper proper. Oríṣiríṣi oògùn ló kún ọwọ́ wọn, spiritual oògùn. Ẹ má fọ́ fún wọn. Now, bí oògùn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Bí kéèyàn kàn lọ sí pharmacy, kó lọ mú over the counter oògùn, kó kàn sáré rà, kó fi ṣe nǹkan kan ṣe, ó fi lọ. Ṣe rí nǹkan tẹ́ kí ọ̀pẹ̀ lóògùn yẹn kò ń ṣe permanent.
Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ làwọn bàbá wa máa ń pè, wọ́n máa sọ pé, ẹ máa ń sọ pé ewé máa ń sunko. Nǹkan tó mì nìyẹn. Ó máa ń ní expiration. Ṣó yé yín? Because tó bá jẹ́ pé ibà tó ń ṣe yín yẹn, tó bá jẹ́ wípé nǹkan míì ló dá ibà yẹn sílẹ̀, oògùn yẹn kàn máa sáré cure ibà yẹn ni, kò cure nǹkan tó wà nínú. Ṣó ti yé yín? So tó bá yá, ibà yẹn tún lè padà wá. Now, ṣe rí ẹbọ? Ẹbọ ni wípé ẹ follow due process. Ẹ lọ sí ọ̀dọ̀ doctor, doctor check yín, ó take blood pressure yín, ó take ìtọ̀ yín, ó take ẹ̀jẹ̀ yín, ó ní kẹ́ lọ sí lab, kẹ́ lọ ṣe test. Gbà tí test jáde, doctor analyse test yẹn, ó mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣe yín. Tó bá jẹ́ pé oògùn ló máa recommend fún yín, ó mọ irú oògùn tó máa recommend tó máa clear kìíní yẹn. Tó bá jẹ́ pé surgery lẹ need, ó mọ irú surgery tó máa recommend tó fi máa clear nǹkan tó ń ṣe yín. Bí oògùn àti ẹbọ ṣe rí nìyẹn. So ẹ wá sọ fún mi, báwo ni wọn ò ṣe ní máa gbógun ti ẹbọ? Ìtorí ẹ̀ ló ṣe ń pè wá ní ẹlẹ́bọ. Ṣé rí, left for me, èmi máa accept orúkọ yìí pé kọ́ máa pè wá lẹ́lẹ́bọ. Èmi ò tiẹ̀ ní máa sọ fún wọn pé ẹlẹ́bọ làwọn, mi ní sọ pé ẹlẹ́bọ ní gbogbo wa. No, ẹlẹ́bọ làwa, ẹlẹ́bọ. Ẹni tí ò bá mọ ìtumọ̀ nǹkan tó ń jẹ́ ẹbọ ni kó lọ make research ẹ̀, because gbogbo nǹkan tí wọ́n ti rò ní pé igbá kan tó máa gbé sórí ìta mẹ́ta nìkan lẹ òun ló ń jẹ́ ẹbọ. Ẹ mọ nǹkan tó ń jẹ́ ẹbọ. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin gan, ẹ̀yin oníṣẹ̀ṣe gan, ẹ máa wọ over proud. Ẹ tí ẹ ní fẹ́ kí wọ́n associate mọ́ ẹbọ. Ẹ máa claim ẹ ní pé ẹ̀yin lẹ ní ẹbọ sẹ́ẹ̀, kì í ṣe ti tàwọn oní jàgídíjàgan. Àwa náà dẹ̀ la ní oògùn o, ẹ má misunderstand mi. Oníṣẹ̀ṣe náà ló ní oògùn, olójú kòkòrò ni wọ́n o, torí kò sóògùn nínú Kùránì wọn o. Oníṣẹ̀ṣe ló ní oògùn, olè olójú kòkòrò ni wọ́n o. Ṣèyí ṣọ̀hún má ṣèyí ṣọ̀hún bàbí kan jẹ́ ni wọ́n o. Bó tiẹ̀ jẹ́ pé oògùn yẹn wọ́n ń lò, wọ́n tún bàbí tí wọ́n ti mú oògùn yẹn jáde. Àbí wọ́n sọ fún yín pé babaláku Muhammed òun ni òun ló originate oògùn? Àbí wọ́n sọ fún yín pé Allah ló fún wa lóògùn nílẹ̀ Yorùbá? Allah yín kọ́ ló fún wa lóògùn. Ẹ lọ sí Saudi, kẹ́ lọ gba oògùn tiwọn. Ibẹ̀ ni Allah, because àwọn náà lóògùn tiwọn, wọ́n dẹ̀ ń lò títí dọ̀la. Ṣe rí gbogbo ẹ̀sìn tó ń fi bojú yìí, torí ó ní agenda fún, torí bó ṣe máa gbalẹ̀, bó ṣe máa dominate ni. Òun dẹ̀ ni wọ́n ṣe ń lo àwọn alákatakítí, àwọn olórí alákatakítí ló ṣe ń gbéwó ribiti ribiti fún wọn. Ṣó ti yé yín? Wọn ò fi ìṣẹ̀ṣe tí wọ́n sílẹ̀. Ẹ má fọ̀. Ṣe rí Mẹ́kà tí wọ́n lọ, tí wọ́n lọ ń tà wá àfùyẹ tó lọ ń yípo yẹ àti kíní tó máa ń láyẹ is part of their ìṣẹ̀ṣe. Ṣó yé yín? Is part of their ìṣẹ̀ṣe and many many things tí wọ́n tún ń ṣe tá a ti gbọ́ lẹ́nu àwọn tó ti lọ Mẹ́kà tó ti bọ̀. Tó bá lọ sí Mẹ́kà, àwọn ọkùnrin wọn máa fá orí wọn, wọ́n máa gba irun wọn. Ibo ló ń kó sí? Kán wá sọ fún wa. Ó dà pé wọ́n tiẹ̀ lọ́ máa ń fárun abẹ́ wọn gan sef. Mi wà sure of that, but àwọn tó ti lọ Mẹ́kà, wọ́n á lè sọ fún wa. So they have a lot of their ìṣẹ̀ṣe tí wọ́n mú, tí wọ́n fi há inú fake religion wọn yìí wọ́n ní. So ẹ lọ sí Mẹ́kà, kẹ́ lọ máa gbógun wọn. Ẹ má lo oògùn Yorùbá mọ́. Bàbá tiwa Ọ̀sanyìn ní Olódùmarè fi sí in charge of oògùn. Gbogbo irúnmọlẹ̀ wa pátá ni wọ́n ní their own responsibility, ni wọ́n ní iṣẹ́ tí Olódùmarè gbé kọ̀ọ̀kan lé wọn, gbé lé wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. So Ọ̀sanyìn ló wà in charge of oògùn. Kẹ kó sì dànù, kẹyẹ ṣọ̀tún ṣòsì bá èyí tẹ̀ ń lò, kẹyẹ bàjẹ́. Kẹ lọ sí Mẹ́kà, kẹ kọrí sí Mẹ́kà, Saudi Arabia, kẹ lọ máa lo oògùn wọn, torí àwọn náà lóògùn. But mi ò blame yín. Àwọn bàbá wa tí wọ́n fi gbogbo àṣírí yìí hàn yín ni, tí wọ́n máa kó yín pọ̀, tó máa rò pọ̀ ọmọ lẹ́yìn náà, tó mọ̀ pé Fúlàní ló pọ̀ jù láàrin ara wa. But àwọn bàbá náà ti mọ̀ sí, mo dẹ̀ mọ̀ pé àwọn gan máa ṣàtúnṣe síbẹ̀. Kì í ṣe ọmọ yín ni gbogbo wọn o. Ẹ̀yin bàbá wa, mo mọ̀ pára bíi amọ̀ ló máa ń ta yín, lẹ ṣe máa ń dá wọn lóhùn. Ẹ máa ní gbogbo wa ìkọ̀kan náà, gbogbo wọn ń ṣe kankan náà mọ́. Ẹ̀yin náà ti rí báyìí pé a kì í ṣe kankan náà mọ́. Fúlàní ti dàpọ̀ mọ́ Yorùbá. So ẹ̀yin bàbá wa, tẹ bá fẹ́ ṣe nǹkan kan fún any of them, ẹ wò wọ́n dáadáa. Mi ní kẹ́ má ṣe fún wọn o, bọ̀ kẹ́ ṣe nǹkan tó yẹ pé tó bá fi lè dalẹ̀, àbí tó yẹ pé nǹkan tó tẹ́ ẹ fún wọn yẹ, wọ́n fẹ́ tún fi bá Yorùbá jà, gbogbo anytime tó bá ti fẹ́ dánrọ́ ẹ̀wò, kó máa padà sí wọn lórí. Nǹkan tẹ́ máa ṣe fún wọn nìyẹn. Ṣó ti yé yín? So àwọn people yìí, wọ́n ṣe oògùn confam, àti oríṣiríṣi àwọn babaláwo, àwọn oníṣègùn ló máa ń sọ̀rọ̀ wọn náà. Àìmọye close room meetings tá máa ń wà, but torí pé ìṣẹ̀ṣe kò fààyè gbà pé kán wá síta lórí social media, kán wá máa táṣìírí wọn àbí kán wá máa dárúkọ wọn. Ìtorí ẹ̀ ni ẹ ṣe lè ráwọn bàbá wa kọ́ bọ́ta kọ́ máa sọ wípé ẹ pé ìṣẹ̀ṣe, pé àwọn làwọn ṣe gbá fún wọn. Ẹ jẹ́ oh, fídíò tí mo fẹ́ play fún yín kò sí lórí bíbá mi ìbá play. Ẹ máa rí ìkan lára àwọn bàbá tó sọ pé àwọn àfáà tóun ti tẹ̀fá fún ojú 40 lọ, 40, àwọn jàgídíjàgan Tí àwọn ti tẹ ifá fún, ó ju 40 lọ. Màá play fún yín jọ mi tí orí fóònù tí mò ń lò ìlú wa. So ẹ jọ̀ọ́, tẹ bá ti ń ṣèwúre fún Tani Olohun, tẹ bá ti ń ṣèwúre fún case tó ń lọ yìí, ẹ máa bá wa rántí àwọn lawyers wa, ẹ máa bá wa dárúkọ wọn, pé gbogbo oògùn tí àwọn alákatakítí bá ń sà, gbogbo oògùn táwọn ìsìlámù ń sà, àwọn olóṣùká abútọ́, gbogbo oògùn tó ń sà, pé kí àwọn irúnmọlẹ̀ máa bá wa sọ́dọ̀ omi. Tẹ bá ti ń gbẹ́bọ, tẹ ti ń ṣètùtù, ẹ máa fi sínú ètùtù àtẹbọ yín, pé kí gbogbo ẹ máa domi, kó má ṣiṣẹ́ lára àwọn lawyers wa, kó má bàa ṣiṣẹ́, kó bá lè ṣe the right thing. Because ó mìíní wípé lẹ́nìí sí ká ní pé àwọn lawyers yẹn wọ́n file written kìíní láti written bail application tó wà written, ó mìíní wípé bóyá Tani Olohun ò bá jáde lẹ́nìí. But èmi mọ̀ pé ó máa ní ìdí tí gbogbo ẹ̀ fi ń ṣẹlẹ̀, ṣóyè yín? But gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a lè ṣe ká má sọ. Elédùmarè fi ń túdì wọn sí ni. Ẹ tún wo wèrè tán ṣe lénìí, àbẹ́ẹ̀rí wèrè tí wọ́n ṣe lénìí, tí wọ́n ń ṣẹ̀sín kiri àdúgbò, tó ń ṣẹ̀sín, tó ń ké hello hello lóìlò lóìlò lórí èèyàn kan péré. Ẹ rí pé ẹ lójútì, ẹ̀yin alákatakítí, ẹ lójútì. Ẹ̀sìn lẹ̀ ń ṣe, ẹ lẹ̀ ń ṣẹ̀sìn. Ẹ̀yin torí yín bá pé, tẹ́ ẹ jókòó, ẹ lọ sùn, kẹ́ sùn mẹ́ta tí ọmọlúàbí ń sùn, kẹ́ wò pé ṣé irú ibi tó yẹ kẹ́ ẹ wà ní. Because the way tó ṣe design ẹ̀sìn yẹn gbà míì, ẹ̀rẹ́ lomi bá máa wà very educated, very intelligent, tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn yẹn báyìí, ọpọlọ ẹ máa switch ní immediately. Ẹ wò pé bóyá ó ti ya wèrè, because ẹ máa wò pé àyàn tó ń sọ̀rọ̀ normal báyìí tẹ́lẹ̀, ó ṣe wá tí wọ́n ń sọ̀rọ̀ abnormally báyìí. Ẹ̀sìn wèrè yẹn ni wọ́n ti brainwash orí wọn, orí wọn ò pé mọ́. Ṣó ti yé yín? So bọ́ fẹ́ bọ́ kọ̀, Tani Olohun máa jáde. Ẹ̀sùn tó fi kan Tani Olohun kò ń ṣẹ̀sùn gbére. Tẹ́ bá dẹ̀ lọ wo history, ẹ lọ wo history àwọn tó lórúkọ tó lórúkọ. Ẹ má lọ jìnnà nínú Nàìjíríà yẹn náà, ìfà ẹ má lọ nínú Nàìjíríà, ẹ lọ láàrin nílẹ̀ Yorùbá, kò sí kan nínú wọn tí ò tí ì lọ sẹ́wọ̀n rí. Ẹ lọ wo history. Bàbá Ọbásanjọ́ tó di president, tó di gbòógì èèyàn kan ní Nàìjíríà ń sìn, àwọn náà ti lọ sẹ́wọ̀n rí. Ó tán. Oríyọmí Hamzat, ọmọ ìyá yín nínú ìsìlámù, ọmọ ìyá yín nínú ìsìlámù, ẹ̀sùn apààyàn ló fi kàn án. Fi ẹ̀sùn apààyàn kan Tani Olohun. Oríyọmí Hamzat, ọmọ ìyá yín nínú ẹ̀sìn ìsìlámù, tó wá tú àṣírí Mẹ́kà fún wa nígbà tó lọ sí Mẹ́kà tó dé, tí gbogbo yín tẹfẹ́ lè kú pé ó wá sí orí social media, ó wá sọ òótọ́. Oríyọmí Hamzat, ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam, ó ti lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ ní iye ọjọ́ tó lò, ní iye ọ̀sẹ̀ tó lò, ní iye oṣù tó lò nínú ẹ̀wọ̀n. So tí Tani Olohun ṣe big deal, ẹ tún mú òkìkí ẹ̀ kàn sí ni. Ẹ̀ ń ṣẹlẹ́yà, ẹ̀ ń fira yín ṣẹlẹ́yà, ẹ wá mú òkìkí Tani Olohun, ẹ wá mú kó kàn sí. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn. The more you allow Tani Olohun to stay in that place, the more ni òkìkí Tani Olohun kàn, because kò pààyàn, kò lè lọ sẹ́wọ̀n gbére, kò fàdíyà, kò lè lọ sẹ́wọ̀n 20 years. Ṣó ti yé yín? Kò ṣe nǹkan tó jẹ́ nǹkan ńlá kan tí ò wà bailable, kò jólé, kò fa wàhálà. Ìbàdàn ló ti máa wà tó máa ti ṣe fídíò ẹ̀. Ìbàdàn yẹn náà lẹ ti lọ gbé, tẹ wá gbé lọ sí Ìlọrin. Ṣó ti yé yín? So tó bá jẹ́ 50 days yín tẹ́ ẹ̀ ń plan pé kó lò ń bẹ̀ yẹn ló máa lò, tí ó bá fi lè lò, kò ń ṣe orí Tani Olohun nìkan ló ti bẹ̀rẹ̀. Ọmọ ìyá yín nínú ìsìláàmù, Oríyọmí Hamzat, ó ti lò rí nínú ẹ̀wọ̀n. Gbogbo àwọn tó ṣe president nílùú yìí tó jẹ́ gbòógì, Buhari tó ṣẹ̀ kúrò ńbẹ̀, ó ti lọ sẹ́wọ̀n rí. Ẹ lọ search, ẹ lọ ṣe research. Bàbá Wọlé Ṣóyínká ti lọ sẹ́wọ̀n rí. Ta ló ń jà fún jàǹgbara nílùú yìí tí ò tí ì lọ sẹ́wọ̀n rí? Ta ló àwọn tó mi ti ẹ̀sọ́, àwọn tí ò ń ṣòótọ́, àwọn tó jó lóòótọ́ tí wọ́n ń jà fún òtítọ́, kò sẹ́ni tí ò tí ì tì mọ́ ẹ̀wọ̀n. Orin ni Fẹlá máa ń kọ orin, torí pé ó ń Fẹlá Aníkúlápó, torí ó ń forin sọ̀rọ̀ sí wọn, ó ń forin orin tú àṣírí wọn lọ́ṣẹ̀ tí ẹ máa àìmọye ìgbà tí Fẹlá fi lọ sẹ́wọ̀n. So kí la wá ń sọ? Ẹ mú òkìkí Tani Olohun kàn sí ni. Ẹ wá ń ṣe ẹlẹ́yà ara yín, ẹ wá ń tú àṣírí ara yín síta, ẹ fẹ̀dí ara yín síta. Gbogbo olè tẹ́ ẹ̀ ń jà, ọ wá ń tú síta lẹ́yọ kọ̀ọ̀kan.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.